Orí sisi méjì ní tàfàjì, wọ́n ń ta ṣáwá. Orí sisi méjì ní tàfàjì, wọ́n ń ta ṣáwá. Níbi igi níbi wọlé mọ́, wọ́n máa jó mọ́lọ́. Níbi igi níbi wọlé mọ́, wọ́n máa jó mọ́lọ́. Ah, mo lówó, mo lóòdà, mo ló ń dá wọn lẹ́yìn wọn àdákù gbọ́nrán gandan, àwa òjò mo lò. Mo lówó, mo lóòdà, mo ló ń dá wọn lẹ́yìn wọn àdákù gbọ́nrán gandan, àwa òjò mo lò. Mo ló pa wọ́n o, mo ló pa wọ́n o, mo ló ń dá wọn lẹ́yìn wọn àdákù gbọ̀nràn gandan. Àwa ṣá ti gbà pé ẹjọ́ mo lò, jújú lẹ ó fà, jújú lẹ ó fà bọ́ sí o. Orí sisi méjì ní tàfàjì, wọ́n ń ta ṣáwá. Orí sisi méjì ní tàfàjì, wọ́n ń ta ṣáwá. Níbi igi níbi wọlé mọ́, wọ́n máa jó mọ́lọ́. Níbi igi níbi wọlé mọ́, wọ́n máa jó mọ́lọ́. Mo lówó, mo lóòdà, mo ló ń dá wọn lẹ́yìn wọn àdákù gbọ̀nràn gandan, àwa òjò mo lò.
Ẹ kú ojúmọ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi.
Mo lówó, mo lóòdà, mo ló ń dá wọn lẹ́yìn wọn àdákù gbọ̀nràn gandan, àwa òjò mo lò.
Ẹ kú ìyálẹ̀ta níbi tẹ́ ẹ ti ń wò mí. Ẹ káàárọ̀ o káàkiri àgbálẹ̀ ayé.
Mo ló pa wọ́n o,
Ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
mo ló pa wọ́n o, mo ló ń dá wọn lẹ́yìn wọn àdákù gbọ̀nràn gandan.
Mo tún kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín Ṣọwọ́nyá o. Ṣọwọ́nyá leléyìí láti Dayọ̀ Agboola Rédíò TV.
Àwa ṣá ti gbà pé ẹjọ́ mo lò, jújú lẹ ó fà, jújú lẹ ó fà bọ́ sí o.
Ẹ ṣáà ti mọ̀ pé látijọ́ ajé títí dijọ́ Jímọ̀ la máa ń ṣe é. Ẹ kú jọ́ mẹ́ta, ẹ kú ti kòró yìí. Ọlọ́run ọba yóò là wá kọjá nú ẹ̀. Ẹbí wa ò ní bá wọn rógun kòró. Àní gbòkú wọlé wa, àní gbòkú jáde. Àlàáfíà àtìtẹ́lọ́rùn àtìrọ̀rùn ní ọmọ jẹ́ tiwa àbà. Àjàgà Olùdarí John, mo rí yín o, ẹ kú àbọ̀.
Wẹ́mẹ́ni oko padì, wẹ́mẹ́ni oko.
Sami Glory, mo rẹ́yìn náà, ṣáàfíà lẹ́wà. Ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọwọ́nyá o.
Wẹ́mẹ́ni oko padì, wẹ́mẹ́ni oko.
Mo ní Baltimore là á fi kalẹ̀ sí nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Àjọ máa ṣẹlẹ̀ ní wẹ́mẹ́ni oko.
Ẹ lónìí, àwọn ẹ̀bùn wà fáwọn èèyàn wa láti jẹ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà. Ẹ̀yin ẹ kàn ti pè wọlé lórí nọ́mbà tẹ́ ń wò yìí. Kẹ́ ẹ mú nọ́mbà ìbéèrè kan.
Wẹ́mẹ́ni oko padì, wẹ́mẹ́ni oko.
Ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáláyé, ẹ̀bùn yín ọ̀dọ́dọ̀ yín, ẹ gbà bẹ́ẹ̀.
Yẹra fi ṣe sí.
Tayo King in the building. What away. Yeah, Alacrity Entertainment. Yeah, Doc Fame on this beat right now. I'm on me gentlemen. Me gentlemen.
Mo ti take over, mo ti go higher ní tèmi.
King in the building.
Mo ti go higher, mo ti take over, mo ti lọ.
King in the building.
Ẹ ò lè bá mi mọ́. Mo ti jẹ lọ. Ẹ ò lè lè wá bá. Jehovah don take control. Mo ti take over, mo ti go higher ní tèmi. Mo ti go higher, mo ti take over, mo ti lọ. Ẹ ò lè bá mi mọ́.
Ǹjẹ́ yín mọ̀ wípé
Mo ti jẹ lọ. Ẹ ò lè lè wá bá.
inú lockdown yìí, COVID-19 yìí lẹ́lòmíì ó ti dolówó?
Jehovah don take control. Before, before, before. Nígbà tí mo sọnà tí mo tiraka, kò sẹ́ni tó mọ̀ mí.
Ǹjẹ́ ẹ mọ̀ pé nínú ẹ̀ lẹ́lòmíì ó ti lówó tí ó pọ̀, tí ó kún kẹ̀kẹ́, tí ó ti lókìkí?
Ìgbà yẹn, nígbà yẹn, mi ò lè rántí bọ́tù kan.
Ẹ ńgbà òun lẹ́lòmíì ó lóko rẹ̀, ńgbà òun lẹ́lòmíì ó dẹni àìrí, lẹ́lòmíì ó dẹni àìrí mọ́.
Àmọ́ nísẹ̀yìn, mo dẹ̀ lè ra bàbá.
Ṣùgbọ́n lọ́wọ́ fi ètò síbẹ̀.
Everybody ṣayó, ìtúyàṣu fáwọn tèmi.
Inú lockdown yìí láti ṣoríire o.
Torí wọ́n kó mi jẹ nígbà tó dòwó.
Jẹ́nẹ́ Fọ́lì, I can see you, God bless you.
Wọ́n gbọ́ mi mú, ó ti já sọpẹ́.
Ẹ kú rìn, ẹ káàbọ̀ sórí ètò.
Jehovah dey by my side, no one can run me down.
Ẹ take over. Bí lockdown ṣe wà yìí náà, ẹ take over.
Mo ti take over, mo ti go higher ní tèmi.
Ẹ go higher, ébà.
Mo ti go higher, mo ti take over, mo ti lọ. Ẹ ò lè bá mi mọ́. Mo ti jẹ lọ. Ẹ ò lè lè wá bá. Jehovah don take control.
Ohun tó ṣe kó tí kò fi pa lórí o, bírú ẹ̀ bá ṣàtàn pẹ́rẹ́ wá tí ọ̀wọ́ ẹ̀ dànù.
Bàbá mi Akíndélé jẹ́ ọ̀bẹ yín o, ẹ kú àbọ̀.
Gbogbo tó ṣe láò tí la fi kó, bírú ẹ̀ bá sì kàn pẹ́rẹ́ á ti wẹ̀wù ẹ̀jẹ̀ o.
Ọ̀rọ̀ tó lè kùn lórí tó bá ṣàkàlà màgbò wá sí jọ́kejì ẹ̀ lọ́rùn.
My eyes don see, no be joke yo.
Aṣíwájú Afọlábí Tóyìn Akínlọ́dún, mo mọ̀ kí yín o.
But I thank the Lord. At times it go be like you no try.
Ẹ kú àbọ̀ sórí ètò.
Ah, no be lie. Yeah, my music on your radio, money dey flow.
Ṣàlàáfíà lẹ́wà? Ẹ kú COVID-19 yìí o.
Oh no baby yo, fly up and down on no leg yo. You know so. While the waves and the bills.
Ó ní COVID-19 yìí lẹ́lòmíì máa dolówó ńlá.
One time for
Inú COVID-19 lẹ́lòmíì máa dolówó tó máa kún kẹ̀kẹ́.
One time for
Yẹmí Fọláhàn Vincent, mo rí yín.
Mo ti jẹ lọ.
Ǹjẹ́ ẹ mọ̀ pé nínú COVID-19 yìí làwọn èèyàn wá ní follower lórí Instagram tó pọ̀?
Lọ́wọ́ yìí wọ́n kó mi jẹ, wọ́n kówó wọ́n béèrè fún all over the world.
Inú COVID-19 yìí làwọn èèyàn ní follower tó pọ̀ rẹ́rẹ́rẹ́ lórí Instagram o.
Enemies, ẹ má lọ try mi.
Ẹ̀yin ò rí pé ọ̀rọ̀ tó yàkàlà mọ̀gbò tó èèfẹ́ kàn ní rí.
Mo ti jẹ lọ, èmi ti take over ní bí wọ́n ṣe ń wí, ó gbọ́ bí wọ́n ṣe ń sọ ni.
Tọ́ba ìfúnni fúnni lóògùn kó bóde ẹni. Èébà.
Bàbá lẹ́ni lẹ́yìn àpọ̀bọ̀, bàbá lẹ́ni ní mọ̀ sọ o, iná sọ, a ò ní mú kíkan. Aláàdì tí máa gbọ́, Olúwa lolùṣàgùtàn mi o. Mo wí o.
Mo ti take over, mo ti go higher ní tèmi.
Olúwa lolùṣàgùtàn mi o.
Mo ti go higher, mo ti take over, mo ti lọ. Ẹ ò lè bá mi mọ́. Mo ti jẹ lọ. Ẹ ò lè lè wá bá. Jehovah don take control. Mo ti take over, mo ti go higher ní tèmi. Mo ti go higher, mo ti take over, mo ti lọ.
Mo ti fẹ́ lé wọlé lórí ètò.
Ẹ ò lè bá mi mọ́. Mo ti jẹ lọ. Ẹ ò lè lè wá bá.
Nọ́mbà tẹ́yìn wò lórí ètò yìí, ẹ̀yin ẹ pè é.
Jehovah don take control.
TAYO is my name.
Ìbéèrè wà fún yín pẹ̀lú ẹ̀bùn tí ẹ máa jẹ lórí ètò wa.
Táyọ̀ ni bàbá sọ mí ni màmá sọ mí. Sọ́mà kọ́ mi Mr. Toaster. Owó ti dé, mò ń ṣe bí ọlọ́ba. Ọlá ti dé, mò ń ẹ ò lè bá mi mú.
Àwọn ìròyìn tá à ń gbọ́ káàkiri àgbáláyé, especially láti Nàìjíríà,
Ẹ ò lè lè mi bá. Bàbá ti take control.
ó fi hàn pé Olúwa ti take control.
Mo máa ti jẹ lọ. Mo máa ti jẹ lọ gan ni.
Olúwa ti take control of coronavirus.
Ẹ má lọ try mi o. Olúwa ló ṣe blessing o. Bàbá mi ló ṣọlá.
Olúwa ló ṣe blessing.
Ọmọ tuntun, ọmọ tuntun, ọmọ tuntun.
Ọmọ èèyàn ló gba blessing. Olúwa ló ṣe é. Ébà.
Ẹ fọ́jẹ́ sílẹ̀ o.
Hey yo, hey yo, yeah man. Tayo King in the building.
Ó ní ẹ jẹ́ kí gbogbo wa ká take over.
What away? Yeah, Alacrity Entertainment.
Ẹ jẹ́ á take over, ká take control.
Yeah, Doc Fame on this beat right now. I'm on me gentlemen, me gentlemen.
Bó o la ṣe take over, tá a máa take control o.
Mo ti take over, mo ti go higher ní tèmi.
Tá a máa gba ara wa lọ́wọ́ coronavirus.
Mo ti go higher, mo ti take over, mo ti lọ.
Àwọn kan tẹ̀ ní corona virus.
Ẹ ò lè bá mi mọ́.
Ó kọ táwọn èèyàn ò pé tán.
Mo ti jẹ lọ. Ẹ ò lè lè wá bá.
Ṣùgbọ́n ó kọ tó wù kán bá pè é.
Jehovah don take control.
Ọlọ́run ọmọ dá wa sí.
Mo ti take over, mo ti go higher ní tèmi.
Ọlọ́run ọmọ dá wa sí tilétilé.
Mo ti go higher, mo ti take over, mo ti lọ.
Ọlọ́run ọmọ pa wá mọ́ tọmọtọmọ. Ẹ rí lórí ètò lónìí o.
Ẹ ò lè bá mi mọ́. Mo ti jẹ lọ. Ẹ ò lè lè wá bá.
Ó ní ìtàn kékeré kan tá a fẹ́ mú wá
Jehovah don take control. Before, before, before. Nígbà tí mo sọnà ni tí mo tiraka, kò sẹ́ni tó mọ̀ mí.
lábala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Ṣùgbọ́n púpọ̀ púpọ̀, ẹ má jẹ́ bọ̀dá kò lè gbọ́.
Ìgbà yẹn, nígbà yẹn, mi ò lè rántí bọ́tù kan. Àmọ́ nísẹ̀yìn, mo dẹ̀ lè ra bàbá. Everybody ṣayó, ṣayó
Ìṣọlá gbọ́sùlẹ̀.
Ìṣọlá kò mọ̀lá, àlùjọ ìlà, tùgbà ilé, àlùjọ ìlà.
Tùgbà ilé,
Get up, let us go.
Ẹ jẹ́ lọ sọ́kò Dayọ̀ Agboola Rédíò TV.
Àwátúndé ọmọ màlá, Ìkẹ́túndé bí àtúndé.
Ẹ jẹ́ lọ dàálẹ̀ àtúntì dé bá a ti dé.
Àwátúndé ọmọ Naija, ẹ má jiyàn sí, worldwide àrẹ o.
Ẹyin mo máa wí pé
Àwátúndé ọmọ màlá, Ìkẹ́túndé bí àtúndé.
kí lẹ tún fẹ́ gbọ́ sí àbá yìí ẹyin? Kí lẹ tún fẹ́ gbọ́ bàbá yìí ẹyin?
Àwátúndé ọmọ Naija, ẹ má jiyàn sí, worldwide àrẹ o.
Kí lẹ tún fẹ́ tó máa ní sájà kan báyìí ẹyin? Ẹ bá ẹ jẹ́ kò jẹ́ ẹ̀bà.
Egun fújì gún máa e bí àkàwé gún máa e.
Ẹ̀gbọ́n náà fi ibò kọ fújì ẹ̀rí kọ́ fújì àtijẹ́.
Egun fújì dún máa e bí àkàwé gún máa e.
Ọgbọ́n ní sún ìlú ní change.
Orin fújì ládùn oyè dìde ẹ jẹ́ ká sọ̀kọ́. Orin fújì ládùn oyè dìde ẹ jẹ́ ká sọ̀kọ́.
Àwátúndé ọmọ màlá, Ìkẹ́túndé bí àtúndé. Àwátúndé ọmọ Naija, ẹ má jiyàn sí, worldwide àrẹ o.
Tó bá ti dé, ìrọ̀rùn ti dé.
Gbogbo wa.
Tó bá ti dé, ìrọ̀rùn ti dé.
Gbogbo wa. Orí wípé olówó láyé mọ́, èèyàn tí ó bá lówó tó bá ní àìdíyà, olówó ló máa lówó àìdíyà tó bá ní.
Ṣọwọ́nyá ti dé, ìrọ̀rùn ti dé. Ètò tó ṣe pé kò fẹ́ gbọ́ lọ́tùn lósì. Ẹ Ṣọwọ́nyá náà ni láti Dayọ̀ Agboola Rédíò TV.
Bí mo sùn bí mo bá jí máa gbórí mi mú o. Orí mi àjíkì, orí mi àjígẹ̀ o.
Ébà.
Jẹ́ kí n làlùyọ́ kí n má ṣàkóbàtà gbẹgbẹ́.
Àwátúndé ọmọ màlá, Ìkẹ́túndé bí àtìrẹ́. Àwátúndé ọmọ Naija, ẹ má jiyàn sí, worldwide àrẹ o.
Ètò Sówónyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sówónyá.
Ètò Sówónyá ti dòde o. Sówónyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sówónyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Sówónyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Sówónyá. Ni ó máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Sówónyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sọ̀ ògiri gbígbẹ ni. Sówónyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sówónyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Sówónyá ti dé.
Bẹ́ẹ̀ náà ni orí ètò Ṣọwọ́nyá lẹ́wà. Ṣọwọ́nyá náà ni láti Dayọ̀ Agboola Rédíò TV. Wọ́n máa wí pé àgbàlẹ̀tù ọmọdé làwọ̀ kò sẹ́yẹ méjì tí ń jẹ́jẹ́ ébà ẹ̀sà. Ébà. Mo ní lónìí, ìtàn èké kan wà tá a fẹ́ mú wá o. Ìtàn èké kan wà tí a fẹ́ mú wá ní abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Mo ní bá a ti ṣe é ṣètò lọ. Àǹfààní wà fún yín láti pè wọlé lórí nọ́mbà tẹ́ ń wò yìí.
Ìbẹ̀rù Olúwa nìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
A sáré béèrè béèrè lọ́wọ́ yín, ẹ sì jẹ́ ẹ̀bùn.
Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Bó ṣe ń lọ lọ́wọ́ nìyẹn.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa
Ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa òun nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n, ọmọ akínyẹ̀tún. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì nínú ilé, nínú ìjọ, láàrin ìlú, lórílẹ̀‐èdè. Ìbẹ̀rù Olúwa òun nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n, ọmọ akínyẹ̀tún nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló nílé ayé.
Ìbẹ̀rù Olúwa nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ẹnìkan ò lè lólé ayé gbó gbà bẹ́ẹ̀.
Ìbẹ̀rù Olúwa nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ayé ìgbà kan la máa ń gbọ́ àwọn olórin Síkírù Àyìndé Barrister. Ayé ìgbà kan la máa ń gbọ́ àwọn Kollington Àyìnlá.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ayé ìgbà kan là ń gbọ́ Sàṣínà Peter.
Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Mẹ́báyé ìgbà kan là ń gbọ́ bàbá wa Yusuf Ebenezer Obey. Ayé ìgbà kan là ń gbọ́ Tóyè Ajagun, Kọ́ni Tóyè Ajagun. Ẹ̀yin ọ̀ràn nípa ayé ìgbà kan là ń gbọ́ bàbá wa
Abrahamu bẹ̀rù Olúwa, a ní kó fi Ísákì rúbọ.
Ìdòwú Anímọ̀ṣàun Àpólà King.
Kò gbólúwa lẹ́nu, áńgẹ́lì Olúwa ló yọ sí tó fàgbò rọ́pò ọmọ ẹ̀.
Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló nílé ayé o. Ìgbà méje tá a fẹ́ mú wáyìí.
Abrahamu bẹ̀rù Olúwa, a ní kó fi Ísákì rúbọ. Kò má gbólúwa lẹ́nu, áńgẹ́lì Olúwa ló yọ sí tó fàgbò rọ́pò ọmọ ẹ̀.
A fẹ́ kẹ́ ẹ ronú sí kẹ́yìn náà fi sí kẹ́ fi environment yín.
Ìbẹ̀rù Olúwa.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Lọ́ba kan tó lè lólé ayé lọ rẹ.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Kò sórílẹ̀-èdè kan tó lè jẹ́ one power títí láéláé lábàdà.
Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Àbí?
Jóòbù bẹ̀rù Olúwa, adá ìkólọ ẹ̀ padà fún. Jóòbù bẹ̀rù Olúwa, adá ìkólọ ẹ̀ padà.
Ìbẹ̀rù Olúwa nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ayé ẹ bẹ̀rù Olúwa, ọ̀rẹ́ mi bẹ̀rù Olúwa, kájíjọ bẹ̀rù Olúwa ooo, káyé wa kó lè dá.
Tọ́ ọ bá bẹ̀rù Olúwa, ó bẹ̀rẹ̀ sí ní gbọ́nù wàhálà.
Ìbẹ̀rù Olúwa,
Tọ́ ọ bá bẹ̀rù Olúwa, ọgbọ́n bẹ̀rẹ̀ sí ní dé sí ọ lọ́pọlọ.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Olúwa,
Ìbẹ̀rù Olúwa
Ìbẹ̀rù Olúwa
ká bẹ̀rù
ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
onípìlẹ̀ṣẹ̀ ọgbọ́n ayò.
Olúwa.
Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Tá bá níbẹ̀rù Olúwa, ohun tó lè àárọ̀ ká lọ nípinnu tó dáa, ìfẹ́ làkójá òfin, ká gbọ́kàn lọ́lọ́run, Olúwa ràn wá lọ́wọ́ o. Àwọn Hébérù mẹ́ta, Ṣédraki, Meshaki àtàbẹ́dínígò, a kó wọn sínú iná ìléru, Olúwa ló fà wọ́n jáde láláìsí palára.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ọgbọ́n,
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Olúwa.
Ìbẹ̀rù Olúwa onípìlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹ̀jẹ̀ bẹ̀rù ohunkóhun tó Olúwa bá ti sọ. Mo mọ̀ pé lásìkò eléyìí tá a wà yìí yóò mọ̀ lọ. Lásìkò tá a wà nú ẹ̀ yìí yóò fẹsẹ̀ lébì kan. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbìyànjú ká stay alive. Ká gbìyànjú ká wà láyé, ká wà láàyè.
Èmi yóò máa kọrin, n ó máa kọrin, n ó fi ìyìn f'Olúwa o.
Èmi yóò máa kọrin, wọ́n máa kọrin, wọ́n fi ìyìn f'Olúwa o.
Èmi kan máa kọrin wọ́n fi ìf'Olúwa. Kí ló ṣe mí tèmi lè yin Ọlọ́run lógo?
Èmi yóò kọrin tuntun sí, màá kọrin tuntun sí, n ó fi ìyìn f'Olúwa o tó dá mi sí.
Ó yin bàbá lógo ayò. Ó sì máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ no matter what.
Kọrin tuntun.
Ohunkóhun tó wù kó ṣẹlẹ̀. Ó máa dúpẹ́ lọ́wọ́ Olúwa.
Fi dùrù kọrin tuntun sí, ká fi jìtá kọrin tuntun sí, ká fi símbálì kọrin tuntun sí.
Èmi ó máa kọrin, wọ́n máa kọrin, Wọ́n fi f'Olúwa o.
Wọ́n máa kọrin, máa kọrin kọrin. Wọ́n kọrin tuntun sí, máa kọrin tuntun sí, wọ́n fi f'Olúwa o, ọmọ Akínyẹ̀tún.
Èmi ó máa kọrin, wọ́n máa kọrin, wọ́n fi f'Olúwa o.
Rúyà máa kọrin kọrin, máa kọrin kọrin, wọ́n kọrin kọrin, sọ́ba olóore.
Èmi ó máa kọrin, wọ́n máa kọrin, Wọ́n fi f'Olúwa o.
Kọrin sólúwa.
Orí ètò Ṣọ́wọ́nyá náà la ṣì wà o. Dayọ̀ Agboola Rédíò TV ibẹ̀ láti kó jáde tẹ́ ẹ̀ ń gbọ́ tó clear. Mo ní bàbá Lóńtà Digital Studio láti live in the world.
Àwa ló lóde, àwa ló Róyà ló lóde o.
Àwa ló, àwa ló lóde. Àwa ló,
Ìtàn tí mo fẹ́ sọ yìí ó kéré jọjọ, ṣùgbọ́n yóò ní ìtumọ̀ sí wa. Orílẹ̀-èdè kan wà
Àwa ló lóde, àwa ló lóde o.
tó ṣe wípé wọ́n ṣe kinní kan jáde, wọ́n pè ní
Kí n gbọ́.
Àwa ló, àwa ló lóde.
4G ni wọ́n fún orílẹ̀-èdè tó fún ní $100 billion. 100 billion
Àwa ló, àwa ló lóde, àwa kọ́ ṣe bọ́lọ́run ni o.
Nígbà tí Orílẹ̀-èdè yẹn ló wá di pé òun ló control àwọn orílẹ̀-èdè tó kù. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ọba kan inú ilé ayé gbó. Ọba lọ ọba bọ̀ ní ilé ayé òdúró.
Tẹ̀gàn kọ́, tẹ̀gàn kọ́ rárá o. Àwa ló, àwa ló lóde o.
Kò sí bóyá ìjọba ó lọ tó.
Àní.
Àwọn èèyàn bẹ̀ ní ọ̀dọ̀ ìjọba ó sì wà bẹ́ẹ̀. Bákan náà, ìjọba kò lè orílẹ̀-èdè kan gbó. Mo ní orílẹ̀-èdè kan, àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ náà ṣe
Àwa ló, àwa ló lóde.
Wọ́n gba
Royal Music, àwa ló lóde o.
lórí 4G. 4G náà fi láàyè monitor àwọn èèyàn tó track iṣẹ́, náà track gbogbo nǹkan tí ń bẹ lórí fóònù ẹ. Wọ́n wá wò wípé ó yẹ ká ṣe 5G. Orílẹ̀-èdè míì wá sọ pé àwọn làwọn fẹ́ ṣe 5G o.
Gúdúgúdú kì í ṣẹgbẹ́ dùndún.
Torí pé 5G tá à ń sọ yìí, ó lágbára 20 times ju 4G tá à ń pariwo yìí lọ.
Iṣẹ́ mi ní owó mi ní Adéróyà ọmọ Akínyẹ̀tún, ọmọ ológbò ìjẹ òun.
Owó tí yóò dẹ̀ bá jáde tiẹ̀, $500 million lọ́nà máa bá jáde.
Ìkòkò tuntun àrúgbọ̀ngàn. Tó bá dùn ní jẹpọ̀njẹpọ̀n, àsùpá ló máa kọ́kọ́ yó.
Wọ́n ṣe 4G, yẹn bá one hundred billion dollar jáde, orílẹ̀-èdè kan gbà á.
Bíṣọ̀pù Adékànbí ará ọ̀gbà òde ilé májà lọ́gbọ̀n, ọmọ korowa, ọmọ tagbáta,
Orílẹ̀-èdè yẹn ní agbára láti máa wọ data anybody tó ní agbára láti wo nǹkan tó ń ṣe.
ọmọ ìwọ̀n,
Ó ní agbára wọlé tá à ń ṣe yìí tẹ̀ ń rí wa yìí. Ara nǹkan tó ń lò ń gbà òní.
ọmọ ọba rìn ilẹ̀ mì tìtì tìtì. Àwa ló, àwa ló lóde, àwa ló, àwa ló lóde o.
Orílẹ̀-èdè kan náà wá ní àwọn fẹ́ ṣe 5G. Wọ́n wá ní àá ẹ jẹ́ ká gbà á wò. Torí pé 5G yìí orílẹ̀-èdè wa ò ní lè gbà á.
Ah.
Ẹ tó bá dẹ̀ fara ti 5G yìí, ìyẹn tún lágbára lọ́nà 20 ju nǹkan tá a ní ní 4G yìí.
Ló lóde.
Then owó tó tún máa yọ lápò àwọn yẹn, $500 billion ní. Ìjà yẹn wá ṣẹlẹ̀ pé irọ́ wọ́n kọ́ lọ́ọ́ gba gbà á.
Àníṣe tẹnukọ́ tètè bọ̀lì kọ́ o.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi.
Ẹ má jẹ́ àmọ́ fà lọ síbẹ̀ o.
Igi gbogbo ṣe bá fẹ́ ewúro, ewúro làgbà igi.
Ẹ jẹ́ sọ ìtàn kékeré kan fún wa.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi.
Ṣé ẹ rí tẹ́ ẹ bá lọ wọnú Bíbélì,
Ewúro làgbà igi o, ewúro làgbà igi.
ayé ìgbà kan wà tó ṣe wípé orílẹ̀-èdè Egypt òun ló ń lu gbogbo àgbálá ayé ń gbà wọn.
Igi gbogbo ẹ ṣe bá fẹ́ ewúro, ewúro làgbà igi.
Orílẹ̀-èdè Íjíbítì, àwọn náà ń lu àgbálá ayé, àwọn náà sọ gbogbo nǹkan tó bá fẹ́ kó ṣẹlẹ̀ nílé ayé ní táàmù yẹn, torí pé ọba kan kò lè lólé ayé gbó.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Ẹgbẹ́ tiwa làgbà fẹ́ǹgbẹ́ wọn, ewúro làgbà igi.
Nígbà kan náà wà,
Ewúro làgbà igi o, ewúro làgbà igi.
Ewúro ní,
nígbà tó yá àwọn Persia,
Ewúro làgbà igi o, ewúro làgbà igi.
òun ní.
Igi gbogbo ẹ ṣe bá fẹ́ ewúro, ewúro làgbà igi.
àwọn Persia wọ́n gbàjọba lọ́wọ́ Íjíbítì o. Ayé Íjíbítì gbà wọn, ẹ mọ̀ gbọ́ Baroque, Renaissance, gbogbo àwọn period yẹn wá.
Ẹlẹ́yà làgbà aṣọ o, ẹlẹ́yà làgbà aṣọ.
Egypt ló lead nígbà yẹn náà, ṣe pyramid náà, ṣe gbogbo ẹ̀.
Ẹlẹ́yà làgbà aṣọ o, ẹlẹ́yà làgbà aṣọ.
Kò síjọba, kò sí ìpínlẹ̀ sẹ́ni tó lágbára láti bá wọn fà á.
Aṣọ gbogbo ẹ ṣe bá fẹ́ ẹlẹ́yà, ẹlẹ́yà làgbà aṣọ.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi.
Àwọn nìkan ni, àwọn nìkan ni.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi.
Ewúro ní.
Igi gbogbo ẹ ṣe bá fẹ́ ewúro, ewúro làgbà igi.
Bọ̀ wá dé ó dé stage kan, àwọn kan wá jáde,
Èé.
wọ́n ń pè wọ́n ní Persia, ìjọba Persia. Ìjọba Persia ń wọlé, wọ́n gbà á lọ́wọ́ Íjíbítì. Nígbà tí Íjíbítì fẹ́, kí ló mú Íjíbítì fọ́ọ̀lù? Agídí kan lára ọba wọn tó jẹ bẹ̀ nígbà wọn ó tẹ̀lé àwọn ọmọ Ísírẹ́lì wọnú òkun pupa. Ìjọba Íjíbítì fọ́ọ̀lù sí àwọn ọmọ ogun ẹ̀, gbogbo wọn wọ́n jọ wọnú òkun lọ. Àwọn alágbára nínú àmì ẹ̀, gbogbo wọn wọnú òkun lọ, wọ́n lù òkun lọ. Ìjọba Íjíbítì fọ́ọ̀lù, àwọn Persia wọ́n gbàjọba. Persia ló bẹ̀rẹ̀ sí ní ṣèjọba kó tó wá di pé ọba tá à ń pè ní Alexander the Great. Alexander the Great ó wá láti Greece, òun ló wá gba ìjọba yìí.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o.
Alexander the Great gba ìjọba yìí, ó gbé fún Greek.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o.
Ó ti dìjọba mélòó o?
Àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o.
Ó ti di mẹ́ta. Ó ní Íjíbítì lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ ló lò ó.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o.
Nígbà yá àwọn Persia wọ́n gbà lọ́wọ́ wọn.
Àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o.
Wọ́n wá gbà á pẹ̀lú agbára Alexander the Great. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní lólé ayé. Ibẹ̀ làwọn ọgbọ́n ti ń jáde. Torí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní philosopher, gbogbo àwọn Karl Marx, gbogbo àwọn philosopher Aristotle, gbogbo ẹ̀ bẹ́ẹ̀, Aristotle, gbogbo wọn, wọ́n jáde
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o. Óyá.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o.
látọ̀dọ̀ wọn gbà. Nígbà yá wọ́n lágbára,
Adé o,
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún
wọ́n lágbára,
adé o.
o. Àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o.
wọ́n wá lo sójà, wọ́n lo ọpọlọ, wọ́n lo philosophy. Nígbà yá wọ́n lu agbára sójà wọn.
Níre níre lodò ló ń ké, ọmọ akínyàn sún ò, níre níre ni.
Then àwọn Róòmù,
Àwọn olórin méjì, orin rere ló ń kọ, orin owó ló ń kọ.
àwọn Róòmù tó ṣe pé ilẹ̀ ńlẹ̀ náà wà, báwọn Róòmù ṣe gbalẹ̀ tán wọlé nu, àwọn náà bá di ẹni tó gbàjọba.
Ebenezer Obey mi, bàbá mi kẹ̀pẹ́ láyé, kí n sàn ní adé o. Ìgbà ọdún ọdún kan, àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o.
Róòmù bá bẹ̀rẹ̀ sí ní rúùlù ayé, wọ́n bẹ̀rẹ̀ sí ní rúùlù ayé.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o.
Gbogbo bí àwọn ìtàn ń gbọ́, kódà Róòmù gan bóyá tóbi tó ń gbà òun láyé Julius Caesar, láyé gbogbo ẹ̀, Róòmù gan ọba lẹ̀ ní o.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o.
Lọ́pọ̀lọpọ̀ ọdún Róòmù gan ṣubú lulẹ̀ gbà. Nígbà Róòmù ṣubú lulẹ̀, àwọn West, àwọn wo là ń pè láwọn West?
Àpamọ́wọ́ owó, gbogbo káràkátà o. Àpamọ́wọ́ owó, gbogbo kátàkárà o.
Àwọn èèbó wọ́n gba díẹ̀ lára Róòmù, agbára bẹ̀rẹ̀ sí ní bọ́ sí wọn lọ́wọ́.
Àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o. Óyá.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o.
Adé o,
Bóyá ẹnìkan wà tó ń pè ní
Ire tèmi á dé o,
adé o.
Ottoman.
ayọ̀ tèmi á kún o. Àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o.
Ottoman náà wọlé, òun náà gbàjọba gbòòsà. Òun náà gba ìjọba ẹ̀rí pé ó ti lọ bí méje. Ẹnìkan kọ́ ló nílé ayé. Ìgbà ìgbà máa ń lọ, ìgbà máa ń bọ̀ ní ayé dúró títí láéláé ẹ̀yìn.
Onímọ́tò jẹ́jẹ́ o, ọlọ́kadà jẹ́jẹ́ o, onímárúwá jẹ́jẹ́ o, èrè gbogbo wa adé o. Àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o.
Nígbà ọ̀yá Ottoman bẹ̀rẹ̀ sí ní gbélé ayé, gbélé ayé.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún
Adé,
Láìpẹ́ láì
o.
adé o,
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o.
àwọn Bírítíṣì, àwọn
adé o.
Àlá tí mo lá kò ní ṣàìṣẹ síre o.
Pọ́tugí, àwọn Spanish tí wọ́n ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí ní sá fún
Tí mo là kò ní ṣàìṣe síre o.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún,
Ire tèmi adé o,
Adé,
ìjọba Ottoman,
ayọ̀ tèmi á kún o.
adé o,
Ire tèmi adé o,
ìjọba rẹ̀ náà wó ṣubú, ó
ó láti
ayọ̀ tèmi á kún o.
lulẹ̀ gbìn.
Àlá tí mo là kò ní ṣàìṣe síre o.
British ó wó lulẹ̀ gbọ̀nyìn. Wọ́n gba ìjọba lọ́wọ́ rẹ̀. Torí pé nígbà tó ń jagun ogun àkọ́kọ́, Ottoman ó lọ bọ́ sí apá ibi tí ó yẹ kó bọ́ sí.
ẹni fọmọ ábímọ, ẹni fọmọ ábímọ, ẹni fọmọ ábímọ, ẹni fọmọ ábímọ.
Bọ́yẹ borí Ottoman nù o.
Àlá tí mo là kò ní ṣàìṣe síre o.
Bí British àti French wọ́n yẹ gba ìjọba Ottoman nìyẹn
Ire tèmi adé o, ayọ̀ tèmi á kún o.
Ayọ̀ mi,
pátápátá.
Ire tèmi adé o, ayọ̀ tèmi á kún o.
ayọ̀ mi, á kú o.
Àlá tí mo là kò ní ṣàìṣe síre o.
Tẹ́ ẹ bá wo ayé ìgbà tá à ń sọ yìí, Áfíríkà ò tí ì lajú dáadáa. Àwọn orílẹ̀-èdè tí ń bẹ láfíríkà wọn ì lajú dáadáa. Bí British àti French bọ́yẹ di ẹni tí borí ayé rèé o.
Àròkọ bọ́dún dé o, gbogbo àgbẹ̀ pátá o. Àròkọ bọ́dún dé o, gbogbo àgbẹ̀ pátá o.
British wá di world power ńgbà òun French ti lẹ́yìn.
Àlá tí mo là kò ní ṣàìṣe síre o.
Ire tèmi adé o, ayọ̀
Lóko,
Tẹ́ ẹ bá gbàgbé,
tèmi á kún o.
àgbẹ̀ lóko,
Ire tèmi adé o,
British
adé.
ayọ̀ tèmi á kún o.
gan ló borí orílẹ̀-èdè Amẹ́ríkà.
Àlá tí mo là kò ní ṣàìṣe síre o.
British bẹ̀rẹ̀, wọ́n lọ sí Áfíríkà, wọ́n lọ gba àwọn ìlú kan bẹ̀. French náà lọ, wọ́n lọ gba àwọn ìlú.
Gbogbo olórin pátá o, ire tiwa adé o.
Ńgbọ̀ yá, Amẹ́ríkà náà gbára wọn jọ, wọ́n gbára wọn jọ, wọ́n gbára wọn jọ.
Gbogbo nílùú pátá o, ire tiwa adé o. Àlá tí mo là kò ní ṣàìṣe síre o.
Economy wọn tóbi, economy wọn búrẹ́kẹ́, èèbà.
Ire tèmi adé o, ayọ̀ tèmi á
Wọ́n bá jà àjàbọ́ o.
Akọlà fọ́mọ olórin.
kún o. Ire tèmi adé o, ayọ̀ tèmi á kún o.
Wọ́n jà Second War, Second World War.
Àlá tí mo là kò ní ṣàìṣe síre o.
Níbẹ̀ l'Amẹ́ríkà ti wá borí, tán borí British àti French. Tán borí gbogbo àwọn alágbára, èèpà èèpà kàlà.
Ire tiwa adé o, gbogbo fíbàn pátá o. Ire gbogbo adé o, sọ̀rọ̀sọ̀rọ̀ pátá o. Àlá tí mo là kò ní ṣàìṣe síre o.
Amẹ́ríkà ní United States ó ní agbára tó pọ̀.
Ire tèmi adé o, ayọ̀ tèmi á kún o. Ire tèmi adé o,
Wọ́n jà àjàbọ́ lọ́wọ́ British.
Nílé ni, lóko ni.
ayọ̀ tèmi á kún o. Àlá tí mo là kò ní ṣàìṣe síre o.
Wọ́n jà àjàbọ́ lọ́wọ́ France. Àwọn náà wá lọ colonize àwọn kan ní Áfíríkà. Nígbà tí ogun Second World War ṣẹlẹ̀, Amẹ́ríkà rí pé Yúróòpù lágbára mọ́, Amẹ́ríkà borí wọn.
Àmín, àmín o, àmín àṣẹ o.
Amẹ́ríkà wá bá Soviet Union, wọ́n bá wọn fà á fún odidi 40 ọdún.
Àmín, àmín àṣẹ o.
Ńgbọ̀ ya Soviet Union tá a mọ̀ sí USSR nígbà wọn, àwọn náà dissolve. Amẹ́ríkà wá di world power. Orílẹ̀-èdè Amẹ́ríkà di world power.
Àmín, àmín, àmín àṣẹ o.
Gẹ́gẹ́ mo ṣe sọ, mo ní ọba kan ò lè jẹ títí láéláéláéláéláé.
Àmín, àmín, àmín àṣẹ o.
Ẹjá fi ìtàn wa ká fi mọ ibi tá a bóde yìí. Torí pé ibi tó kù, ọ̀rọ̀ tó kù tá a bá ní àmọ́ sọ lọ, yóò ta kọ́tù kọ́ ọ lẹ̀.
Nàìjíríà yìí kò ní lè mọ́ wa.
Ọlọ́run ọba ó gbá orílẹ̀-èdè Amẹ́ríkà níbi tá a wà yìí o. Ọba kan jẹ títí ilé ayé. Ṣùgbọ́n tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ ẹ ti lọ sí New York rí, tẹ́ ẹ ti lọ sí Broadway rí, tẹ́ ẹ lọ Broad Street rí, ẹni bóyá máa ń dàbí ọjà Òyìnbó.
Ìṣọ̀kan wà ní Nàìjíríà. Peace and love. Àlàáfíà wà ní Nàìjíríà.
Tẹ́ ẹ bá débẹ̀ nísìnyí, ó ti di ghost land. Paris tó yẹ pé ibẹ̀ làwọn olólùfẹ́ máa ń gbéra wọn lọ, Paris Paris and die.
A ò ní rọ̀tẹ̀ ní Nàìjíríà.
Kálukú forí ẹ̀ sínú ilé ni o.
A ò ní rógun ní Nàìjíríà.
Àṣẹ, àṣẹ, ànírògùn Nàìjíríà, èébà ń bọ̀.
Àmín o. Ẹ jẹ́ kí iṣẹ́ pọ̀ ní Nàìjíríà. Ká lè dẹ́kun ìṣẹ́ ní Nàìjíríà. Owó kó kárí ní Nàìjíríà. Oúnjẹ kó pọ̀ ní Nàìjíríà.
Gbogbo ẹ̀ yóò ṣe mọ́ wa lára, àdúrà tí ọmọ Akínyẹn tó gbà fún wa
Kárí jẹ kárí mu lọ́lá Olúwa.
yóò ṣẹlẹ̀. Mo ní Róòmù tó yẹ pé bẹ́ẹ̀ ni Póòpù wà báyìí, tó máa ń rọ̀ wọ̀ṣọ̀kù wọ̀ṣọ̀kù wọ̀ṣọ̀kù.
A ò ní ṣàìsàn ní Nàìjíríà.
Kálukú ti sá kúrò ńbẹ̀ o.
A ò ní ṣàìsàn ní Nàìjíríà.
Disco Magic World tó yẹ pé tọ̀sán tòru ni ló máa wá dà tán sanwó bẹ́ẹ̀.
Àdúrà lẹ́bọ.
Ilẹ̀ ti dá fáro
Òkúta ṣe.
Ẹ wo àkókò tó wá lọ́wọ́lọ́wọ́ làwà yìí tẹ̀yìn èèyàn náà mọ̀.
Adé níran ilẹ̀ àrímọ̀rọ̀. Ọ̀rẹ́ jẹ́jì Jẹ́gẹ́dẹ́ ẹbẹ̀ tí ọba wà lẹ́rẹ́ ní lọ́dọ̀ mi ò àrímọ̀rọ̀ o.
Ilé ìwòsàn ni o, ilé ìwòsàn ni. Tó bá wá rí bẹ́ẹ̀, kí ló wá ṣe àwọn èèyàn tí wọ́n ṣe ilé ìwòsàn lẹ̀ gẹ́gẹ́ bí ipá fi gbogbo àgbáyé o?
Ẹgbẹ́ igi ní mọ́ mi bọ́ rè mọ́mọkùnrin mi dà àrímọ̀rọ̀. Balabàrà kẹ́mẹ́ gbọ́ o.
Wọ́n ṣe stadium lè gba èèyàn 20,000. Wọ́n ṣe ilé ìwòsàn tó pé èèyàn 1,000.
Àbínú ẹni ló ṣe kejì aró nípín.
Wọ́n ṣe ṣọ́ọ̀ṣì ó lè gba 10,000. Wọ́n ṣe ilé ìwòsàn tó lè gba èèyàn 500.
Ẹni bínú mi láàrin lẹ́sẹ̀, ìlà kọ́mọ káyà rẹ̀, kábínú wọ̀gbọ́.
Wọ́n pẹ̀lú tí àwọn ẹ wo orí ètò Sówónyá náà la wà. Tó wáyé pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, Sówónyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola rédíò tó pé ẹ bá bómi ìṣọwọ́ náà ó bómi ẹ o, ẹ bá bómi ọ̀hún ló bá ilé báyìí náà ara ẹ̀ náà ni ẹ lára ńlá tó
Mọ̀mọ́ mi rè lémi kò yẹ mo fò mí lórí o. Mọ wálé ọmọ ẹgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ mọ yé bí káàbọ̀ o. Onílé àrò ibi tí ọba wà lẹ́rẹ́ ní ọ̀rẹ́ rẹ̀ ọ̀rẹ́ mi ní lẹ́bàdàn o. Ọmọ wálé ọmọ ẹgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ mọ yé bí yé o, ọmọ bìsílẹ̀ kó. Ọkọ̀ àdùkẹ́ ibi tí ọba wà lẹ́rẹ́ ní. Bàbá Dèjì Àkàndé alọ́ àmì àsúré. Ọmọ kékeré o alábùkẹ́ ó nínú ilé. Ọmọ kékeré alábùkẹ́ owó nínú ilé kan máa fi kékeré rọ̀ mẹ́. Balabàrà kẹ́mẹ́ gbọ́ o.
Orin àdàbí òwe.
Ọba ti dénú ilé kọba mẹ́kára lé kó fèrò kóró fèrò ọ̀dàn. Bọ́ọ̀bá ti dénú ilé kọba mẹ́kára lé. Bọ́ọ̀bá ti dáná kóró fèrò ọ̀dàn. Jeremaya tètè délé sẹ́mi ọ̀kọ́kọ́ jẹ́. Kọ́mọláfẹ́ kọ́mọlédè àyẹ̀bí ọkùnnáwó ọjọ́ ọmọ pàṣẹ yẹ kọ́mọlédè o. Balabàrà kéme gbọ́ o.
Orin àdàbí òwe.
Àbínú ẹni ló ṣe kejì aró nípín. Ẹni bínú mi láre lẹ́sẹ̀, ìlà kọ́mọ káyà rẹ̀, kábínú wọ̀gbọ́.
bínú ẹni lóṣù kejì aró nípín.
Ayé mi somi bí kò mi gbé omi sókè bí kò kéde lẹ.
Ẹni tó bá bínú mi láì lẹ́sẹ̀, ó máa kọ́mọ, ó máa káyà rẹ̀ ní awábọ́lúwọ̀gbó ẹgbára o.
Ọgbọ́n kẹlámùrin àjẹsùn mọ̀rẹ̀ dámọ̀ ní. Kọ́tà tẹlẹ̀ mí lùlù bàjẹ́ Ọlọ́run ọ̀nà ẹgbẹ́ ọdún. Kọ́ba tó tẹ̀dún àkọ́bí ọmọ Olúwa rẹ̀ lọ́mọ àjọ.
Oríṣiríṣi olórin ló wà,
Ẹni bá ti gbẹ̀bù kàlúlé ayé orí ọmọ rẹ̀ lágbèwò.
oríṣiríṣi olórin wọ́n gbé jáde fún ẹ. Kọ́lá ọ̀bọ̀ ó gbà wá lọ́wọ́ ẹ̀.
Adé sùjì ilẹ̀. Akúnnáwó ilé tí ó ṣí ọmọ ọkọ àṣeyẹ o.
Lẹ́tà Gbẹ́kẹ̀lé òun náà rí nǹkan bá wa sọ nípa
Dé sùjì ilẹ̀ mi ò alábà òkiri ọmọ ẹkùn tí dé wò jẹlé.
Mo mọ̀ pé tẹ́ wà lórí Instagram, tẹ́ wà lórí lónìbàbá, ẹ lè rí fídíò tí wọ́n gbé sí.
Ọjọ́ tí Adésùjì tó mi ṣe ìṣílẹ̀ rẹ̀ lẹ́bàdàn.
Bẹ́ẹ̀ tẹ́ wà lórí Sagosago lákàn báyìí o, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ máa nìṣó mẹ́tẹ̀ àtẹ̀jẹ́ lórí YouTube.
Dídára mọ́ mi mo tí bí ọní mu mi mọ́ mi jẹran jùsù sìgá tó mi sàṣọ lẹ́nu mi lè jẹ́ o. Ọmọ Adémídùn kọ́ máa fi kéèké lẹ́rọ̀ mi alábàárà kéme.
Òde o ẹ̀bà.
Can someone say after me? I dwell under the shadow of the Almighty, and I possess divine immunity against all plagues and infirmities. Amen and amen.
Just one plague, only one plague, just one plague, and no one stood still. Just one plague, only one plague, just one plague, and no one stood still.
Only one place. Hey, they call them, they call them.
Coronavirus, coronavirus, just one plague, and no one stood still.
Oh, I said they call them, they call them.
Coronavirus, coronavirus, just one plague, and no one stood still.
Hey, the world government was humble.
Only one plague,
The world powers got confused.
only one plague,
And everyone step up for safety.
only one plague,
All economy shut down.
only one plague,
Revolt in Iran. There was crisis in Turkey. There were protests and political unrest. I said Boko Haram. But the plague is surfaced, so everywhere was silent. Unrest up for the place. Olympic is shutting down. Everybody ran into their houses. Everyone is hiding away. Hey, for only one plague. Yeah, for only one plague. We need divine intervention because of this deadly disease. They call am coronavirus. Oh Lord, we don't want it again. Yeah, they call am
Coronavirus.
They call am Hey.
Coronavirus. Just one plague. And no one stood still.
They want to still. They call am
Coronavirus.
Because of Oh,
Coronavirus. just one plague. And no one stood still.
Thy kingdom come, O God. Thy rule, O Christ, begins. Break with thy iron rod thy tyrannies of sin. We pray thee, Lord, arise and come in thy great might. Revive our longing eyes, which languish for thy sight. Psalm 18 verse 45, oh, now he tell me say, the strangers shall fade away and be afraid out of their close places. Hey, coronavirus, come on, hear the word of God. Na stranger you be for our land, oh. Na stranger you be for the world. Hey, pack your load, come dey go. We don't want you anymore. We need our peace, COVID-19. Hey, come dey go, come dey go. We don't want you anymore. We need our peace, COVID-19. Coronavirus.
Pack your load, oh,
In the mighty name of Jesus. Hey. We bind you by the blood of Jesus. We don't want you anymore. We need stability. We need our peace. We need our rest. Economy must bounce back. Oh Lord, we need your divine intervention. Coronavirus, hear the word of God. Go, go, go. Pack your load and go. In the mighty name of Jesus. Save us, soul, O Lord. Have mercy on us. Our children are crying. The whole world is crying. Coronavirus. I've been waiting that they call you. I don't want to know your name at all, at all, at all. COVID-19, be careful, oh. Pack your load and go. Come on.
Coronavirus, pack your load and go. Àfẹ́ ọmọ lórílẹ̀‐èdè wa, àfẹ́ ọmọ lágbàáyé. Èyí tó ṣe ti tó ẹ́. Get your load and go. Pack your load and go. Corona, pack your load and go. Corona, pack your load and go in Jesus' name. I command the corona, pack your load and go. Corona, pack your load and go. Corona, pack your load and go in Jesus' name. Coronavirus, a pàṣẹ fún ọ, kó ẹrù ẹ, kó o máa lọ ní orúkọ Jésù. Yẹ́sìkẹ̀. Ẹ ṣeun o, oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹni tó jẹun tí ò fọwọ́, ẹni tó jẹun tí ò sanwó, tí ò sanwó, òun náà ṣeun. Àmọ́ wípé kì í dùn ọ̀pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Ẹ àti ń bàbọ̀ láti bí wákàtí kan. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ join wa láti aago 1 kọjá díẹ̀. Ẹ tún jẹ́ àpàdé lórí ètò wa, ètò yìí Ṣọwọ́nyá tó bá di lọ́la o. Ojú tẹ́ ẹ fi ń wò wá yẹn ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Àwa la máa wá o, ẹ̀yin la máa bá. Ẹ jẹ́ fàyín lé ọmọ ọba Akínyẹ̀tán lọ́wọ́. Ó ní òkè ni mo wà, mi ò gbúdọ̀ jábọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí náà, mo wà pókè lẹ́wà, ẹ̀ gbúdọ̀ jábọ́. No fallment, no fallment, ẹ̀ gbúdọ̀ ṣubú, ẹ̀ gbúdọ̀ jábọ́. Òkè láwà, á gbúdọ̀ jábọ́. Jẹ́ tí ìgbà tá a máa tún wà pàdé lọ́la, màmá wípé ẹ stay safe o, ẹ lo mask yín, ẹ lo sanitizer, ẹ lo glove, kẹ́ ẹ wà pa. Ó dàbọ̀.
Blood Mix.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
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 Olúwa ti gbé mi sókè.
Ó ti gbé mi
Lélele.